Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Yes, sir.
Bó ṣe wá rí, okay, you want to come?
Ẹ ní inú ẹ̀mí sà, tí ọ̀rọ̀ bá rí báyìí náà, gbogbo ẹ̀ dàrú lọ́tún dàrú lósì, ó yẹ ká rí solution, pàápàá lọ́dọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ òjíṣẹ́ Ọlọ́run.
Yes, sir. Tó bá jẹ́ pé Ọlọ́run ló install àwọn tó wà ń bẹ̀, torí ó sọ nínú Hosea 4 verse 8, ó ní wọ́n fi ọba jẹ, ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ òun. So kí ló expect? Tá a bá fẹ́ jọba tẹ́lẹ̀, wọ́n á dáfá, wọ́n á dá gbogbo ẹ̀, wọ́n á máa dúró de àwọn onífá. But tí ní ọjọ́ táwọn onífá ti wọlé, làwọn tó ń fẹ́ dífá márùn tó ń fẹ́ dífá lórí ẹ̀, wọ́n ti settle àwọn onífá. Ifá láti gbẹ́nu wọlẹ̀, Ifá láti gbẹ́nu dákẹ́ is good for the highest bidder. Then again, Ọlọ́run kọ́ ló ń ṣe àkóso ayé o. Ayé ti bọ́ sọ́wọ́ èṣù o. And when you look at the book of Job 1:1 to 5, then in Job 6, 7, 8, 9, ó ní òun ò mọ̀ bóyá àwọn ọmọ òun lè ṣẹ̀ lòun jẹ́ kó òun rúbọ yìí fẹ́ni tó bẹ̀rù Ọlọ́run nìyẹn. Then in Job 2:1 to 8, wọ́n ní Olúwa nígbà tí èṣù déwájú Ọlọ́run, ó ń sọ pé ẹ̀sà kí lẹ́ ń ṣe ní wa ló sọ pé òun ló tẹ̀ kọ́ challenge Ọlọ́run. Ọlọ́run á sọ pé òun ò mọ bí òun kí ni kí ló ń béèrè lọ́wọ́. Ó láyé lòun ti ń bọ̀, inú ayé lòun ti ń bọ̀, ó ní kò sí anybody tí gbogbo ẹni tó wà láyé ti tẹ̀sù náà ń ṣe tòun náà ń ṣe òun ní party tó win. Ó ní má sọ bẹ́ẹ̀ o. Ó lóun sì lè rán ẹ létí ẹnìkan tó ṣì wà ń bẹ̀ tó ń pè ní Job. Èèyàn Ọlọ́run ni, ó gbà wọ́n gbọ́, ó bẹ̀rù, ó dẹ̀ tọ́ àwọn ọmọ ẹ̀ nílànà. Ẹ ó ní irú yẹn ń sọ mí pé ìgbà tó ti jẹ́ agent yẹ, ìwọ náà ló ṣe ọgbà yíká lòun ò fi rí. Òun fún ìwọ ló fi pamọ́ tóun ò rí. Òun á ti wú ẹ, òun á ti kọ̀ kébèsì, á ti ṣe ti bí sí, á ti ṣe bí wọn, á ti fall. Àwọn lélẹ̀ yóò lè fall. Má sọ bẹ́ẹ̀ pé kò lè fall, lọ́lọ́ kò lè fall sẹ́ẹ̀. Ó dẹ̀ fi lẹ̀ fún un. Ó ní ṣùgbọ́n òun sọ fún ẹ, má gbẹ̀mí ẹ o. Gbogbo test ni kò ṣe fún un. Láti Job chapter 1 to 42, trial ni. Ó Job ò ṣe. If you look at Job 23, 24, 25, and Job 31, it says, ó ní tí n bá mọ ibi tí ojú Ọlọ́run wà, ó lóun ìbá lọ síbẹ̀. Ó ní gbogbo ibi tóun wà lọ, ó lóun ò rí. Ó ní ṣùgbọ́n òun á dúró dọjọ́ tàbá fi ríra, kó lè mọ̀ bóyá òun lòun ṣẹ̀ àbí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ òun wọ́n béèrè lọ́wọ́ òun àbí èèyàn kọlù òun. That's all. And when you look at the book of Isaiah 38, from verse 1 to 10, ó ní ní ìgbà kan ní Hezekiah ṣe àìsàn lójú ikú. Wọ́n rán Isaiah sí bó máa kú. Ó ní òkè, òun ò sọ pé òun ò ní kú, ó ní ṣùgbọ́n òun sì ní nǹkan tó máa bọ́ lọ́hùn sọ. Ó ní nígbà tó wọ̀ àtìgbà tí ó wọ̀, mo fi gbogbo ayé mi sí máa yìí. Then at the end of the day, Olúwa lòun fi ọdún 15 kún ọdún ẹ̀. Then to come to your question, pé ó yẹ kí àwọn ẹlẹ́mìí kí wọ́n lè rí nǹkan tó ń bọ̀ àti àtúnṣe tá a lè ṣe sí Nàìjíríà, àbí? Yes. Ẹlẹ́mìí mélòó ló kù sí Nàìjíríà sà tí wọ́n mọ̀? Má jẹ́ kí n bèrè question bẹ́ẹ̀ jọ ní bàbá ẹ, ní ìyá ẹ àtàwọn tó ń bá ṣiṣẹ́. Olódodo mélòó, at least wà á ti fẹ́ wọ 47 or 46. Okay. Olódodo mélòó ló ti bá pàdé látọjọ́ tó ti rìn?
Ẹ̀tàn ló pọ̀.
Ẹ sà, kò rí kankan, kò sí. Ẹ̀ńtajọ́ lọ ṣiṣẹ́ pọ̀, tẹ jáde lọ ṣe ẹgbẹ́ tó má gbọ́rọ̀ Amẹ́ríkà sí létí, tó má ní kó má sọ fún yàn. Amẹ́ríkà ló máa ti pè é pé mo ti wọlé o. That is it. Tó bá sọ fún ẹ̀yin ò block nǹkan tó lọ́ọ́ máa ṣe fún tiẹ̀. Ìkòdẹ̀ mí pé kí wọ́n má lè sí airport. Torí kan bá sùn ọ̀. So, but now, unity is very important. But we are not united again. Kí ni qualification Patience Jonathan? Owó burúkú dà wà lọ́wọ́ ẹ̀ sí, kí ló mọ̀ fún fẹ́ fi ṣe? Ẹni tó jẹ́ pé ẹ̀bá Ìgbò ló ń ta káàkiri lẹ́gbẹ̀ẹ́ títì tẹ́lẹ̀.
Ẹni ìyàwó president, kò sí mo tó bá níbẹ̀. Ṣé ó lọ́pọlọ? Ṣé Goodluck Jonathan lè grant interview? Kò kàn bá pàdé lẹ́nu ọ̀nà, kò lè grant interview, kò ní kó sọ̀rọ̀, kó mú ohun tó fẹ́ sọ. Money misroad ní gbogbo owó wa ni. Then kò yẹ kí Goodluck Jonathan ṣe president. He's a zoologist. Àwùjọ bí tá a bá màálù tá a bá gbà láti Niger everywhere, àwọn ló yẹ ká jẹ́ kí Goodluck lọ wò iye abẹ́rẹ́ tá a bá lè máa gbọ́n. He's a zoologist. Àti gbà. Then nígbà tí Buhari wá sórí oyè at every ten sọ̀rọ̀ spiritualist. At the end of the day, Buhari ò ní certificate uniform tó ń ya, fọ́tò tó ń ya àgbà tó ń lọ sí course ní Amẹ́ríkà náà fi jáde, náà fi hàn wá. Àwọn dẹ̀ pa náà ẹ̀. Then again, nígbà tí Babangida máa dórí oyè, ten result mélòó ló tender? That is our government. Nigeria is not bad, but those that govern Nigerians are what? They are mediocre. They are downtrodden human beings, useless persons who are not created a leader. Bashu, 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 bashu. Go to London, continuity. Go to America, continuity. Go to London and Germany, continuity. That's where government, that's where it works. Government of the people, by the people, and that's democracy. But it's not like that in Nigeria. When Goodluck Jonathan was there, look how all the whole games tí Alison Madueke perform, tí Okonjo Iweala perform, tí Ọbásanjọ́ perform, tí Pius Anyim perform, tí gbogbo wọn perform. Gbogbo àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì gbogbo time, they are all Igbos. Definitely there's nothing they can do. Owó tó rí bẹ̀ wọ́n ṣe máa gba Èkó ni. Everybody want to buy house in Lagos. Now we are going to Lagos. Now we are going to Lagos. But their city, their village is in shambles. Ṣé kìí ṣe pé? So that is it. Then ìyàwó prime minister wà láyé ọjọ́ yẹn, nígbà táwọn Ìgbò gbàjọba, ó wà ní oyún, wọn pa pẹ̀lú oyún náà ni. So owó time tá ti ṣe, owó time tá ti ṣe tí wọ́n ṣe máa ń pariwo lórí Mohbad. Then Fẹlá ńkọ́? Ṣé Fẹlá, popularity Fẹlá ojú ti Mohbad? Ṣe bọ́n ìjọba Ọbásanjọ́ gbójú tì, ó dógun tì, ó dójú tì, ó dójú lé, ó jù ya Fẹlá Bọ́lá dòkè. Fẹlá dé ìlú òyìnbó ṣáájú Ọbásanjọ́ náà. Ìyá Ọbásanjọ́ ò ní bàbá, kò ní ìyá náà. Ṣe bọ́n bí ọba jẹ́ ọ̀rọ̀ mínítì náà ló fẹ́ rún Ọbásanjọ́? Ẹ̀yìn tí ò mọ̀wé, tí ò mọ̀ kankan, tó jó lódo, kò mọ̀jọ́ obìnrin, ẹni tó bá ti ń ṣàgbèrè, kí ló tó fẹ́ mọ̀? Kí ló wà lọ́pọ̀lọ́ àgbèrè náà ni? Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ sípò ńlá, ó dẹ̀ ń wù bí ibù àbí ẹlẹ́dẹ̀. Kò wá ránṣọ funfun ẹlẹ́dẹ̀, kò wẹ̀ fún, kò wá ránṣọ funfun, kò ní kó máa bọ̀ ní sọ̀rọ̀ pátí Sunny Adé. A máa wá bí ẹrẹ̀ mi tó ń domi ọ̀gẹ̀dẹ̀ sí kí nínú máa wá káàkiri náà àdìgọ́ta. So that's the problem. So state of the nation ti bàjẹ́ ti bẹ́ẹ̀ náà. Operation Feed the Nation converted to Obasanjo farm. Jẹ́ kí la fẹ́ ṣe sí? And look at it today. Ọbásanjọ́ ń talẹ̀ káàkiri ní mo ló kó yẹn lọ. Ṣé ó yá Nàìjíríà bóyá àwọn area? Ṣé Ọbásanjọ́ yá local government tó wà? Ṣé ó yá wọn lówó? Ṣé kò lówó tó lè yá wọn? Ṣé Ọbásanjọ́ nìkan lè ṣe títí ọ̀nà Abẹ́òkúta? But because ọpọlọ ẹranko ló wà lórí gbogbo àwọn leader wa yìí. Tí ìjọba bá ṣe tún pé Tinubu, Ọbásanjọ́ lọ́la ń sàfẹ́ ṣiṣẹ́, ó ṣiṣẹ́ gba salary, kò tí gbà. Ilé tó pa sápò yẹn ò tí tó ṣe bí ó travel lọ ní títí tí Àtíkù gbogbo owó Nàìjíríà tó kó lọ sí Dubai tó ṣe lè tó yẹ. So the country is expired, sir. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní kí àwọn aríran sọ̀rọ̀ àbí wòlíì sọ̀rọ̀, tó bá wo Jeremy, tó bá wo the book of Lamentation chapter 1, chapter 2, chapter 3 is there. Then Lamentation 5, 4, 5, 6, 7, 8, 9, ó ní nísìn ẹnu kìnìún lówó wà. Nísìn, kí ni mo gbé yìí? Ẹnu kìnìún lówó wà. Then nísìn again, ìjọba tá wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí sẹ́, Genesis 41 from 1 to 10, ó ní ọba Fáráò tún lálàá, olórí màálù méje tó sanra àti màálù méje tí ò sanra. Ó ní méje tí ò sanra gbé méje tó sanra mi. Regime tá wà ní sá, that's the state of the nation.
Bó ṣe wá rí sà, kí ni ìrètí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu?
Yes.
Ibi tó bàjẹ́ dé báyìí lé ní.
No, ṣẹ̀rí, mo ti ẹkàn ti gbàgbé ni in so olórí rẹ ká tó máa sọkàn tó kù yẹn náà ló fẹ́ fi ṣe olórí.
Ká ló ní kó tọ́ sí ni pé nǹkan tó tọ́ sí ni.
Kò sí nǹkan tó tọ́ sí jìbìtì. Ó rẹ ń rí gbogbo ẹ̀ pẹ̀lú owó ni. Ẹ ká máa wòran. Ṣé ó níwà tó dáṣà? Ṣe bọ́n àtẹnu sí olú ọmọ àti gbogbo nǹkan ká máa wọ́n tó máa gbẹ̀yìn wọn náà. Wọ́n ní òṣèré ò ní bùyàn. So kò ní bùyàn sá. Ṣe bẹ́ẹ̀ ni tó bá ẹni tó bá jẹun yóò tán lálẹ́ tó máa ń gbọ́ music. Mi ò lè jẹ gbèsè báǹkì máa gbọ́ music, mi ò lè mẹ́ni tó rìn ní. Ó lè kọrin, mo lè kọrin, èwo ni kí wàá máa wo wárí, kí wàá máa wo ṣó ẹ. Ó rọ̀ mí lọ́rùn tó tó yẹn ni. Ṣe máa kọrin bó ṣe wù mí bí mo ti ń wẹ̀ ni. Tí bá máa fẹ́ kọrin ìgbà mi bí tí mo ti ń wẹ̀ ni mo ti máa kọrin. Bá dẹ̀ ti kọ díẹ̀ tó ṣe bá fẹ́ wọ̀ mí lẹ́nu, máa pẹnu dé.
Mo forí ilẹ̀ fọjọ́ yẹn títí náà. Àbí?
Bàbá, by the time àwọn ẹ̀dẹ̀ ń dúró.
No problem, sir.
A rí pé oṣù 3 ní Amẹ́ríkà, ní London, ìgbà díẹ̀ Nàìjíríà. Ṣé lára iṣẹ́ ìránṣẹ́ náà ni àbóníṣẹ́ mi tí bàbá ṣe láwọn òkè tẹ̀ ń lọ yìí?
Thank you very much. Sir, Psalm, according to your question, Psalm 10, Psalm 105, verse 12, 13, 14. Only due to the fact that they are few in number. Àwa wòlíì ló sọ bẹ́ẹ̀ yẹn o. Ó ló ní ẹ má ṣe fọwọ́ kan àwọn wòlíì mi. Ẹ má ṣe wọ́n ní ibi. Nítorí pé a gbọ́dọ̀ káàkiri for evangelism. Iṣẹ́ Olúwa náà ní sáà. Fídíò kúnlẹ̀. Gbogbo tá ti wàásù, tá ti wàásù, tá ti wàásù, tá ti ṣínà, tá ti wàásù, tá ti ṣe gbogbo ẹ̀. Bá ṣe ń lọ lọ́dọọdún ní ìsìn, mọ́ ń lọ sí by February mo ń lọ sí Sydney ní Australia. Mo máa ṣe 6 months. Kò ṣe é bínú lọ, kò ṣe é bínú padà. Mo ti ń dọ̀jì gbogbo àwọn group tó fẹ́ rí mi ń bẹ̀ láti bí 8 years. So yes sir, mo láti lọ. So when I get in there, mo láti ṣiṣẹ́ káàkiri kí n gbé church kalẹ̀ fún wọn bẹ̀. Mi ò ní pe lórúkọ mi, ó máa bá yẹn lọ. So wọ́n máa wò yín pé mo dákan lẹ̀ fún wọn.
Ẹ kì í pe lórúkọ yín.
No, kò kẹ́kẹ́ la fẹ́ fi yẹn ṣe. Hòtẹ́ẹ̀lì ló máa jẹ́ gbẹ̀yìn gbẹ̀yìn. Ṣé mo rán wọn ṣẹ́ ni? Mo ní church sí Tampa. Mo láwọn church tí mo associate mo rẹpẹtẹ ní Broadway, Los Angeles. Mo láwọn churches lamẹ́ríkà tó yẹ pé àjọ bẹ̀rẹ̀, èmi mo dálẹ̀ ṣaṣẹ́ everything. Mi ló ń béèrè. Mi ò ní ìdí ẹ̀. Tó o bá lówó ju church, ò lè gbé church ga. Now, o lè fowó olówó owó nílò olówó oníyọ̀. Àìmọye àwọn èèyàn tó ń fi orúkọ Jésù ṣe business. Àwọn Oyèdépò, wọ́n forúkọ Jésù ṣe business ni. Then àwọn Látàrin, wọ́n forúkọ Jésù ṣe business ni. Orúkọ church náà ló fi gba lóhùn. So automatically wọn lè dádúró lórí ọwọ́ wọn. Wọn dẹ̀ mọ nǹkan tí Jésù jẹ́. Then Muslim àwọn people dá ń sọ yìí. Then tó bá wo Adébò, tó bá wo Oyèdépò ń bẹ̀ yẹn, ìyá ẹ̀, àwọn tó ń gbálẹ̀ lọ ní títì ló sọ fún ìyá ẹ̀ tó lọ fẹ́ àfáà. Ìyá ẹ̀ Kìrìsìtẹ́nì ni ló lọ fẹ́ àfáà, ló fi jíṣẹ́ fún pé ó máa bí ọmọ ológo gẹ́gẹ́ bí ògo tó ń sọ lẹ́ẹ̀kan yẹn. Ọmọ kan máa jáde lára ẹ̀ tó máa jẹ́ ológo ọmọ, ṣùgbọ́n white ni kó máa wọ̀. Then kò síbi tó hàn tí ní mọ̀ ní gbogbo àgbáyé. So wọn ò sọ̀rọ̀ church, wọn ò sọ̀rọ̀ anything. But lẹ́nì níbo náà tí mo mọ Oyèdépò? But àwọn ìwà kan wà tó wù ní London, tó wù ní Amẹ́ríkà, tí ó jẹ́ pé ìwà tààrà tí wọ́n jẹ́ kó wọbẹ̀ mọ́ bí olè, bí àfọwọ́rá. But ìyẹn ò gbogbo ẹ̀ jẹ́, ìyẹn ò gbogbo ẹ̀ jẹ́ náà. Kájá pátá múyàn ní ká ṣe gbogbo ẹ̀. Wòlíì ò tún lè rí wọn yẹn, gbogbo ẹ̀ ló ti ṣe kọjá ń bẹ̀ yẹn. Ìyẹn ló fà á tó fi wọ jacket white lójoojúmọ́ yẹn. Ó mọ̀, ó sì rántí prophecy all the time, ó sì rántí ẹ̀ ló fi wà ní suit white. Lẹ́nu ọjọ́ 3 tó ń jíṣẹ́ pé ó máa kú ní September, October, ó ti padà lọ sí ayọ̀ ni ó ti lọ tún bá, ó ti lọ ṣe gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe. Ó ti padà sí ṣọ́ọ̀ṣì tó dúró ní tù, ó dẹ̀ ti padà. Èmi rò pé ọjà máa bẹ̀rẹ̀ lọ́gbà Oyèdépò máa pàpà kú. Ìyẹn kàn mí. Isaiah 38:1-5. Nígbà tí Ẹsìkáyà mọ bó ṣe máa tún bá Olúwa release ẹ̀. So mi ò ní jẹ́ pósí wọn, mi ò bá wọn dùn kankan, àdùn kankan níbì kan, àjọ fún àwọn múra wa lọ́wọ́ náà tí mo máa fi tọrọ kú fún àbí tó máa fi tọrọ kú fún mi, nǹkan tí mo rí ni.
Àwọn kan tiẹ̀ ní ẹ máa pé bàbá yìí ti máa attack Adébóyè jù, ó ti máa attack
Adébóyè ò kì í ṣara wa, is not part of us. Àwọn ló bẹ̀ sí í jẹ́. Ó ti sún, ó ti dé báwọn sọ ti rẹ̀ wọ́n.